Thank you all for coming out. You know, the weather is very cold. There's a flu out there. And you still found time to come out and see your sister. Thank you very much. Like Aduke said, we are going to have just an hour of a little bit of storytelling and singing. I'm a storyteller, yeah, because all my songs have a story. They have stories behind them. Whenever anything happens to me. So you have to be careful what you do here tonight. You might just hear about yourself in my next song. I sing about experiences, the things I've seen, the people I've met, things that have happened in my life. I'm thinking about it now. I'd like to sing this first one for my mother. Okay, the short story is when I first got married, you know, in Africa, when you get married, your mom is your closest pal. Like anything that happens, you run to your mom, how is this done? How is that done? So when I had my first child, my mom was very much alive. She died when my daughter was 6 months old, and it was hell. I had so many questions that I needed to ask her, so many things that I needed to know because I was a bit close to her. And then that day I picked my pen, and my husband and I were saying we wanted to do an anniversary, we'll do this, we'll do that, blah, blah, blah. I'm like, oh, but mom's not here to see that. Oh, that guy finally turned out well. Like, this is OJJ. I hope you enjoy it. B flat. So today, mother, I finally marry Adisa, and I'm wondering if you approve. You should see Father looking so cool in his agbada, and as usual, his cap is askew. So many questions on my mind, but my tongue is keeping mute. Did you feel this way, your mother, when Daddy came for you? If only I could know. Èrò tí rò jẹ́jẹ́, ẹ bá mi wí fún màmá mi. Life is not the same without you. Is there a way to reach you? Èrò tí rò jẹ́jẹ́, ẹ bá mi wí fún màmá mi. I've got so much to tell you. If only I could reach you. Daddy tries, I know, but I'm scared to ask him about you, 'cause it's obvious he misses you too. So I watch the way he struggles to hide his emotions, but we know it's tearing him apart. They say every man is a cheat. Did Daddy ever cheat on you? Did he always make you smile? Or did he ever make you cry? If only I could know. Èrò tí rò jẹ́jẹ́, ẹ bá mi wí fún màmá mi. Life is not the same without you. Is there a way to reach you? Èrò tí rò jẹ́jẹ́, ẹ bá mi wí fún màmá mi. I've got too much to tell you. If only I could reach you. Èrò tí rò jẹ́jẹ́, ẹ bá mi sọ fún màmá mi. Life is not the same without you. Is there a way to reach you? Èrò tí rò jẹ́jẹ́, ẹ bá mi sọ fún màmá mi. I've got too much to tell you. If only I could reach you. So many things I wanna know. So many things I wanna ask. Now that I've become a woman, báwo náà ṣe ń gbélé ọkọ? Èrò tí rò, èrò tí rò jẹ́jẹ́ o, èrò tí rò jẹ́jẹ́ o. Ẹ bá mi sọ fún màmá mi, ìyá mi Ìdòwú gbó, Ìdòwú Bí kéré létí. Àyọ̀ká ọmọ àríléyànká, ọmọ olówó dúró. Èrò tí rò jẹ́jẹ́, èrò tí rò jẹ́jẹ́, èrò tí rò jẹ́jẹ́. Ẹ bá mi sọ fún màmá mi, life is not the same without you. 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 Èrò tí rò jẹ́jẹ́, èrò tí rò jẹ́jẹ́, èrò, èrò, èrò tí rò jẹ́jẹ́. Actually, I'm telling myself, Kayefi, it's too early to start crying now. This song really makes me emotional because it was a tough time for me. Breathe. Oh yeah, I do. I do, but yeah, I do. I perform in other places. I have like a small band, I have a big band. Depends on the size of the place and all that. Yeah. Singing? Performing. Since I can remember, since I was a child actually. But I started writing my own song. I think I wrote my first song when I was 12. And yeah, it's just been, yeah. I've been singing ever since I can remember. Yeah. So you can follow me on Instagram. There are loads of stuff about Kayefi on Instagram. It's at Kayefi Osha. By the way, I didn't introduce myself. I'm sorry. My name is Kayefi. In Yoruba, it means mysterious. So my band, they call me Osha. Osha means deity. So Kayefi Osha put together, it means the mysterious deity. That's my name. I'm a Yoruba girl. I'm from Ogun State, Nigeria. And like I said, all my songs are about the things that I've seen, my experiences. And I chose this style of music because I felt that people need to like listen to all these things. We need to talk about them. We rarely talk about things happening around us. All we want to do is dance, shake, bum bum, and stuff like that. I'm like, yeah, it's true, it's true. Trust me, if it was to be an Afrobeat artist here, it's not like I can't do Afrobeat too, but if it was an Afrobeat artist here, people would have stood up. But it's good. I like it. I have songs that are Afrobeat style to pattern that you can dance to too. But I feel that there are times when we need to reminisce, discuss it, talk about it. What can we do about it? You know, we can't just always dance and forget our sorrows all the time. Yeah, so that's why I chose this pattern of music. I'm a singer, I'm a songwriter. Hopefully I'll finish my book. I've been writing that book for ages now. Yeah, I'm a performing act. I'm an actress on some days. I dance sometimes. I'm a dancer. And Bata, Yoruba dance. I do the Yoruba dance, the Bata dance. And of course now, how will a Nigerian exist without even knowing how to dance the leg overs? I can try on those ones too. And then I'm a chanter. I do chants too. I do chant. I love chants a lot. I feel it's so rich. Trust me, it does. Trust me, it does. It does. Breathe. Okay, so I'll do Idowu Ogbo. Idowu Ogbo is actually not my story. It's not my story. Like I said, I sing about the things that I've seen, the things that have happened to people, experiences. So a friend of mine came to me. So this one is a twist. Her name is Idowu, and somebody had just broken her heart. She had just eaten breakfast, like we always say it. And she was crying. She was like, oh, I didn't believe you could do this to me. Oh. Yeah, I was sympathetic, but at the same time, my creative mind was aroused. I was like, please, I'm going to write a song about this. So I picked my guitar, and this is Idowu Ogbo. This is what came out.
Love could be so cruel until I met this guy. His name, Idowu. He showed me so much love, God. He was so caring. He made some promises he knew he wouldn't fulfill. Tall, dark and handsome, that's my Idowu. Yeah. Idowu, hey. Idowu, àbíkẹ́rẹ́ létí tó bá ń sùn lọ, a sì máa já tọ́. Ìdòwú ògo, àbíkẹ́rẹ́ létí tó bá ń sùn lọ, a sì máa. I gave my heart to you, oh my Idowu. You shattered it to pieces, oh, without a second thought. How could you do this? Where did I go wrong? Oh my God, there's a anarchy in my heart. Only you, Idowu, can solve this problem. Yeah. Ìdòwú mi dà o, Ìdòwú ògo, eh. Àbíkẹ́rẹ́ lẹ́tọ̀ tó bá tún lọ. A sì máa jàtọ̀ Ìdòwú ògo, eh. Àbíkẹ́rẹ́ lẹ́tọ̀ tó bá sùn, tó bá sùn, tó bá sùn. Eh. I'm still waiting for you, Idowu. I still love you. I'm never gonna let you go. Idowu ògo, Ìdòwú ògo, Ìdòwú ògo, Ìdòwú ògo, Ìdòwú ògo. Àbíkẹ́rẹ́ lẹ́tọ̀ tó bá sùn lọ, tó bá sùn lọ. Ìdòwú ògo, Àbíkẹ́rẹ́ lẹ́tọ̀ tó bá sùn, tó bá sùn, tó bá sùn. Ẹ bá mi ké sólùgàn, ẹ bá mi sọ fọ́rẹ̀sà o, ẹ bá mi sọ fún ọ̀rọ̀gún, ọ̀rọ̀gún ilé ìlà ẹ̀. Ta ló bá mi rí o? Ta ló bá mi rí o? Ta ló bá mi rí o? Hey, mo wá, mo wá, mo wá, mo wá, mo wá. Hey, mo wá, mo wá. Hey, ta ló bá mi rí o? Kọ́sà, kọ́sà. Yeah. Oh, Ìdòwú, oh, Ìdòwú mi, yeah. Thank you. Yeah, in Yoruba land, the child born after a twin, a sort of twin. Oh, of course you know, right? You don't? Did you know that? Yeah. In Yoruba language, so a child born after a sort of twin is called Idowu. So they're usually very stubborn. According to the Yoruba myth, very stubborn people. So I linked it up. Yeah, that was what came out of Idowu. What do you want to do, guys? Erin. Okay, they have a favorite already.
Let's go.
In Yoruba land, I don't know if it's the same way everywhere in Africa. The story of the elephant. Have you heard the story of the elephant? Who is Taye? Who is Kehinde? Who came first? That's Taye. Taye Lolu. Kehinde. Have you guys heard the story of the elephant? No, you haven't. So, story, story.
Story.
Yeah, in the jungle, They needed someone to be the king of the jungle before the lion became the king of the jungle. So people started nominating people to, okay, I nominate the lion, I nominate the elephant, I nominate this, I nominate that. The tortoise, smart man, he had collected bribe from the lion and said, I know the elephant wants to be the king because he thinks he's big, he's huge, and that. So don't worry, I know what to do. So they made a plan. So they dug a very big hole in the middle of the village square, at the village square rather. So they laid a mat on the hole and said, we'll tell the elephant is going to be king, and then we'll come with drums and all that. He will come dancing to the village square, and when he gets to that middle, he will sink into the hole, and that will be the end of the elephant. So they started singing for the elephant. Erin kárelé o wá jọba, erin yẹ́yẹ́ o, erin yẹ́yẹ́. And when he got to the middle of to the village square, actually, he sunk into the hole like they had planned earlier. So I likened it onto things happening today. You know, there are so many people that will come to you, oh, don't worry, I got you, I got you, I got you. And they've got loads of plans for you, and they only got you on the surface. Behind you, they don't got you. Trust me, they don't got you. So this is Erin. I hope you enjoy it. Back when I was a child, I used to think that I was loved by all. But my mama told me so. Better be careful, they're not your friends. Máa jó lọ mò ń wẹ̀yìn rẹ̀, wá tún máa gbẹ́bọ gbẹ̀yìn rẹ̀. Ṣọ́ra fún wọn, they're not your friends. Àfojúfẹ́ ni, má fọkàn fẹ́ ni, fẹ̀jẹ̀ sínú tutọ́ funfun jáde. Ṣọ́ra fún wọn, they're not your friends. Erin yẹ́yẹ́yẹ́, erin yẹ́yẹ́yẹ́, erin yẹ́yẹ́yẹ́, erin yẹ́yẹ́yẹ́. Erin kárẹ́lé ó wá jọba, erin kárẹ́lé ó wá jọba, erin kárẹ́lé ó wá jọba, erin yẹ́. Erin kárẹ́lé ó wá jọba, erin kárẹ́lé ó wá jọba, erin kárẹ́lé ó wá jọba, erin yẹ́. Now that I'm much older, I look back and I thank my mama. And I've also realized what you give is what you get. I may not be Jesus, but I'll never be a Judas. Oh, máa jó lọ́mọ wẹ̀yìn rẹ̀. Ṣàbàdìbàdì dàdìdẹ. Ṣọ́ra fún wọn, they're not your friends. Fojú fẹ́ ni, má fọkàn fẹ́ ni, fẹ̀jẹ̀ sí ń tutọ́ funfun jáde. Ṣọ́ra fún wọn, they're not your friends. Erin yẹ́yẹ́yẹ́, erin yẹ́yẹ́yẹ́, erin yẹ́yẹ́yẹ́, erin yẹ́yẹ́yẹ́. Erin kárẹ́lé ó wá jọba, erin kárẹ́lé ó wá jọba, erin kárẹ́lé ó wá jọba, erin yẹ́. Erin kárẹ́lé ó wá jọba, erin kárẹ́lé ó wá jọba, kárẹ́lé ó wá jọba, kárẹ́lé ó, kárẹ́lé ó, kárẹ́lé ó, kárẹ́lé ó wá jọba, kárẹ́lé ó wá jọba, kárẹ́lé ó wá jọba, erin yẹ́. Máa jó lọ́mọ wẹ̀yìn rẹ̀, wọ́n tún máa gbẹ́bọ̀ gbẹ̀yìn rẹ̀. Ṣọ́ra fún wọn, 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 ṣọ́ra fún wọn. Yeah. Máa jó lọ́mọ wẹ̀yìn rẹ̀, wọ́n tún máa gbẹ́bọ̀ gbẹ̀yìn rẹ̀. Ṣọ́ra fún wọn, they're not your friends.
Yeah. Okay, so this one, most of my songs are reflected around my mom because I was very close to her. She was like my best friend. This one. I don't. Okay, as a teenage girl, my mom always told me, we had this Yoruba proverb. She'd say, Má kánjú lábẹ́ gbígbóná. It means don't be in a rush to help me out. Don't be in a rush to eat hot soup. It just might burn your tongue. So, as a teenage girl, I was very hard. I wanted to do all the do's. But my mom would call me and tell me, she'd say, Tètè wọ bàtà. I would say that in English in a bit. Tètè wọ bàtà, kó má bàa wọ bàtà títí. That means put on your shoe hurriedly so that you never have to wear shoes again. Or take your time so that you can wear the shoes for long. I'll be like, oh, Mom, ah. So, this is about this young girl. It was actually me. That this guy had been chiking, he'd been chiking, he'd been telling me, oh, don't worry. Blah, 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 blah. And so, Yorubas would call it Erebe night. Okay, thank you. This is called Erebe. I hope you enjoy it. You will understand as I go into the song. Lálẹ́ ẹrẹ̀bẹ̀, ẹrẹ̀bẹ̀ lálẹ́. Lálẹ́ ẹrẹ̀bẹ̀, ẹrẹ̀bẹ̀ lálẹ́. Ohun tójú mi rí o, màmá ò gbọ́dọ̀ gbọ́ o. Lálẹ́ ẹrẹ̀bẹ̀, ẹrẹ̀bẹ̀ lálẹ́. Ohun tójú mi rí o, màmá mi ò gbọ́dọ̀ gbọ́ o. Lálẹ́ ẹrẹ̀bẹ̀, ẹrẹ̀bẹ̀ lálẹ́. He told me it was love. Bring it down, guys. He told me it was love, and I believed him, but lied. He said it would be awesome, and then he held me in his arms. But then I remembered my mother's words. Ọ̀rọ̀ ìkìlọ̀ tí màmá sọ. Tètè wọ bàtà kó má bàa wọ bàtà títí. Má tètè wọ bàtà kó lè wọ́ pẹ́. Tètè wọ bàtà kó má bàa wọ bàtà títí. Má tètè wọ bàtà kó lè wọ́ pẹ́. Lálẹ́ ẹrẹ̀bẹ̀, ẹrẹ̀bẹ̀ lálẹ́. Lálẹ́ ẹrẹ̀bẹ̀, ẹrẹ̀bẹ̀ lálẹ́. Ohun tójú mi rí o, màmá mi ò gbọ́dọ̀ gbọ́ o. Lálẹ́ ẹrẹ̀bẹ̀, ẹrẹ̀bẹ̀ lálẹ́. Ohun tójú mi rí o, màmá mi ò gbọ́dọ̀ gbọ́ o. Lálẹ́ ẹrẹ̀bẹ̀, ẹrẹ̀bẹ̀ lálẹ́. He said everybody was doing it. He said that he would be gentle with me. He said it wouldn't take more than 5 minutes. Ìgbà mélòó lẹ́gùn fi ń dèèyàn? But then I remembered my mother's words. Ọ̀rọ̀ ìkìlọ̀ tí màmá sọ, ọmọ mi, màmá kánjú lábẹ́ gbígbóná. Ọbẹ̀ gbígbóná o, ìyẹn a máa bóni láhàn o. Ọmọ mi, màmá kánjú lábẹ́ gbígbóná. Ọbẹ̀ gbígbóná o, ìyẹn a máa bóni láhàn. Lálẹ́ ẹrẹ̀bẹ̀ o, ẹrẹ̀bẹ̀ lálẹ́. Lálẹ́ ẹrẹ̀bẹ̀ o, ẹrẹ̀bẹ̀ lálẹ́. Ohun tójú mi rí o, màmá mi ò gbọ́dọ̀ gbọ́ o. Lálẹ́ ẹrẹ̀bẹ̀ lálẹ́.
Thank you. Create something. I'd like to do a chant for you guys. Thank you for coming out, Taiwo and Kehinde. So, Ejire, I'll do a small chant for you from the Yoruba land. It's for twins. Of course you can. Feel free to do that. Èjìrẹ́ ara ìsokùn wíníwíní lójú orogún. Èjì wàrà lẹ́yìn ìyá rẹ̀, ó wọlé aláàkísà sáláàkísà tó nígbàṣọ. Ọkọ̀ bá bí èjì ló tọ̀ mí wá o. Àtètè jí onílẹ̀ gbalẹ̀ ẹ̀dùn agbórígi mọ́ réfe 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 o. Mbà bẹ́jì rẹ̀ o, mbà yọ̀ o. Mbà bẹ́jì rẹ̀ mbà jọ o. Mbà bẹ́jì rẹ̀ mbà yọ̀ o. Ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ṣẹ̀. Èjì rẹ̀ o, èjì rẹ̀ o, èjì rẹ̀ o, ìlà o. Ọbẹ̀ kìí bẹ́ẹ̀ kẹ́jẹ́ fẹsẹ̀ méjèèjì bẹ́ẹ̀ sílẹ̀ alákìsà sálákìsà donígbàṣọ. Bómi bá rẹ̀ lé pè mí kí n padà lẹ́yìn rẹ̀. Èjìrẹ́ ara ìsokùn wíníwíní lójú orogún èjì wọ̀rọ̀ lẹ́yìn ìyá rẹ̀. Ọbẹ̀ kìsì bẹ́kẹ́ṣẹ́ òfẹsẹ̀ méjèèjì bẹ́sílẹ̀ aláàkìsà sáláàkìsà donígbàṣọ. Bómi bẹ̀rẹ̀ lẹ́pẹ̀ mí padà lẹ́yìn rẹ̀. Àtètè jí onílẹ̀ gbalẹ̀ ẹ̀dẹ̀ agbórígun mọ́rẹ́ fẹ́rẹ́ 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 fẹ́. Òòṣà ọmọ tí ń dá dọ̀bálẹ̀ màmá rẹ̀, òòṣà ọmọ tí ń gbà dọ̀bálẹ̀ bàbá rẹ̀. Èjìrẹ́ ara ìsokùn ọba ọmọ. In Yoruba land, we call that Oriki. How do I even interpret it? There are so many proverbs in the Yoruba land. How do I even interpret it? Wonderful children. Guys, what do you want to do? You want to do Johnny? What do you want to do?
Yeah, let's do Johnny.
You want to do Johnny?
I go with that.
Okay. Another story. Johnny, the original title for the song was Iya Mi Ò Sí Nílẹ̀, but I felt it was too long. You know, if I were to tell you that, oh, the title of the song is Iya Mi Ò Sí, before you start pronouncing, stop pronouncing it.
Is that my mother is not at home?
Oh, amazing! It means my mother is not in this land. Yeah, that's what it means. So, in my sojourn as a musician, I've been to several places in the world and I've seen loads of things, loads and loads of things. And then I imagine people that have been living here for a very long time, that they've not been home in a while, they've not seen their parents. And people talk about, when you go on Instagram, people talk about the hustle, the hustle is real. Oh, I've seen people cry. They're talking to, this place is so long. So I'm like, okay, it's difficult for a child, a motherless child, especially in a strange land. There are so many things that happen that's even beyond your power, that you can't even do anything about. There's nobody to report to. You're just on your own. This is Johnny. I hope you enjoy it.
In my journey over the seas and across the oceans, trying so hard to find my daily bread in a land that's not mine. Ẹ̀bẹ̀ mo bẹ̀rẹ̀ mi ó máa sìn mí lọ, kí n kéré oko délé. Let every work that I lay my hands on take me to the top. 'Cause mama is waiting, Papa is waiting, awaiting my return. So I need to be focused, 'cause this is not a circus. And I think I'm losing my mind. Ìyá mi ò sí nílẹ̀ yóò. Oh, hey. Bàbá mi ò sí nílẹ̀ yóò. Oh, hey. Iṣẹ́ ajé o ló sọmọ nù bí òkò. Iṣẹ́ ajé o ló sọmọ nù bí òkò. Máa délé. A stranger I am in this strange land, so far away from home, with a culture and doctrine so different from me, but still I try to go. Ẹ̀bẹ̀ mo bẹ̀rẹ̀ mi ó máa sìn mí lọ, kí n kéré oko délé. Let all my efforts be crowned with success. Má jẹ́ n ṣiṣẹ́ nílẹ̀ yìí o, 'cause mama is waiting, Papa is waiting, awaiting my return. So I need to be focused, 'cause this is not a circus. And I think I'm losing my mind. Ìyá mi ò sí nílẹ̀ yìí o, nílẹ̀ yìí o. Bàbá mi ò sí nílẹ̀ yìí o, nílẹ̀ yìí o. Iṣẹ́ ajé ló sọmọ nù bí òkò. Iṣẹ́ ajé ló sọmọ nù bí òkò. Máa délé. When I remember bí mo ṣe fi lélẹ̀ with mama on a sick bed, how my family would go to bed on an empty stomach. Maya bury mi o, kò má sí mi lọ, kí n kéré oko délé. Let all my efforts be crowned with success. Mama jẹ́ n ṣiṣẹ́ nílẹ̀ yìí o, 'cause mama is waiting, Papa is waiting, waiting my return. So I need to be focused, 'cause this is not a circus. And I think I'm losing my mind. Ìyá mi ò sí nílẹ̀ yìí o, eh, eh, eh. Bàbá mi ò sí nílẹ̀ yìí o, nílẹ̀ yìí o. Iṣẹ́ ajé ló sọmọ nù bí òkò. Iṣẹ́ ajé ló sọmọ nù bí òkò. Máa délé, máa délé, máa délé, máa délé mi o. Máa délé, máa délé, máa délé, máa délé mi o. Máa délé, máa ròyìn fún màmá mi o. Ohun ojú mi rí lájọ yìí o. Máa délé, máa ròyìn fún bàbá mi o. Ohun ojú mi rí lájò. Gbogbo ohun tí mo rí, tí mo rí, tí mo rí ni màá rò. Bí mo bá délé mi o. Ó di tẹ̀rẹ̀ ìmọ̀ ikú sáájọ́. Máa délé, máa délé mi o. Máa délé, máa délé, máa délé, máa délé, délé, máa délé mi o. Máa délé, máa délé, máa délé, máa délé, délé, máa délé mi o. Máa délé tí mi o. Nílé. Máa délé, máa délé, máa délé. Thank you. Thank you very much. Guys, what do you want to do? So what?
Okay.
What's that? Ah, most of my songs are ballads. Yeah, I have danceable songs too, but you see, like I said, I'm a storyteller. I express myself more with the ballads. They just come out freely. I don't have to stress myself to come up with words, and they just flow.
But I want us to do an upbeat song, one upbeat song first, then we can do the ballad. Come on. Crazy World. In my country, Nigeria. Where are you from, if I may ask? Nigeria. You're from Nigeria also. So you understand this thing I'm about to talk about. In my country, Nigeria, we have, why don't you do Here They Go Again? Do you have it? You don't have it? Okay. Our leaders, people always say that we have bad leaders. I know, yeah, we have bad leaders, but we are also bad followers sometimes. But this one, I just imagined, like, when you see how much people embezzle, it amazes me that what do you want to do with all this money? Like, there are so many people suffering out there. So many people don't even have clean water. Something as little as water. Some people don't even have it. And somebody's here embezzling all the money. Isn't that crazy? I live in a crazy world. I dine with the crazy folks, the young and the old, blowing their trombones, spreading out the news of this malady. Àwọn àkùkọ gàgàrà, wọ́n tún ní kéékèèké lára. Àwọn ọba aládé, wọ́n tún wá padà wá dàtọrọ jẹ. Àìlèmójú kúrò ló ń di ikú ẹrù wèrè wọn. Ayé ẹ má ṣe mí, ayé ẹ má ṣe nìkankan. So I dey try not to lose my sanity, not forgetting who I be and be everything I wanna be. So I dey try not to lose my sanity, not forgetting who I be and be everything I wanna be. This world will live is vanity. You eat and breathe in vanity. All you possess is vanity. Vanity, breathing vanity. Yeah. Ẹni àfijọ́ ẹ̀ àwòdì, ó yẹ kó lè gbàdìyẹ o. Ẹni àpè lábógunjà, bógun bá dé á lè gbà nílẹ̀. Ẹni àfiṣàṣíwájú, ipò àgbà ló yẹ ká bá wọn yẹ. Ẹni àfagbára fún kọ́lọ́ bó tiẹ̀ o. So I dey try not to lose my sanity, not forgetting who I be and be everything I wanna be. So I dey try not to lose my sanity, not forgetting who I be and be everything I wanna be. So I dey try not to lose my sanity, not forgetting who I be and be everything I wanna be. There is enough for one and all to share. So why should only one man want it all for himself? As days and nights go by, this is what I fear. Òtítọ́ wa gbọ́lá o, and still nobody cares. Ṣiṣẹ́ ṣiṣẹ́ ṣe wá dàbí ọ̀lẹ, alágbára ṣe wá ń gbọmọ ọ̀lẹ, aláìgbàgbọ́ ń jẹun pẹpẹ. Somebody tell me why, tell me why. Not to lose my sanity, not forgetting who I be, and be everything that I wanna be. So I dey try not to lose my sanity, not forgetting who I be, and be everything that I wanna be. So I dey try not to lose my sanity, not forgetting who I be, and be everything I wanna be. Àwọn òṣèlú wọ̀nyí, wọ́n wá kóra wọn jọ, wọ́n láwọn fẹ́ túnlẹ̀ yìí ṣe, wọ́n wá ṣàwọ̀ àpapín, wọ́n náwó wa jẹ, wọ́n wá ṣe bó ṣe wù wọ́n, wọ́n rántí àwa mọ́, ẹ̀yin ò rántí àwa mọ́, ọ̀dàlẹ̀ nìyí o, ọ̀dàlẹ̀ nìyí o, ẹ ò ṣe é gbára lé. But I'm still gonna try, I'm gonna try.
Here they go again, making us empty promises. They tell us face to face. I'm coming, wait. Did I tell you the story of this one? Ah, it's still our government. You know, during every 4 years, they come and campaign to us. Like, I will give you good roads. I'm like, is that, no, seriously, is that a privilege? Good roads. Come on. It's a basic thing that should be provided for us. And they'll come. I'll give you free education. Bro, I know a lot of graduates that are roaming the streets. What's the point of your free education? No jobs. They'll come, oh, I'll give you water, transformer, electricity. I'm like, come on, bro. Think of something else. This is here to go. Here they go again, making us empty promises. They tell us face to face things that we know will never be. We sell the future of our children's children, all for nothing but a piece of nickel. They tell us lies and still we let them. Crazy, wicked thieves. You can run, but you can't hide. Ìyá God, ọmọ jóni lọ́wọ́. Behold the Judas of my time. Wọ́n gbélé ayé fi kọ́rọ̀ jọ. You can run, but you can't hide. Ìyá God, ọmọ jóni lọ́wọ́. Behold the Judas of my time. Ó fẹ́nu kò mí lẹ́nu, ó dà mí o. Here they go again, displaying my right like it's a privilege. Education is free, but graduates are roaming up and down the streets. They take my voice and they want me to shout out. They take my wings and they want me to fly high. And then they'll say I'm tomorrow's leader. Crazy, wicked souls. You can run, but you can't hide. Ìyá God, ọmọ jóni lọ́wọ́. Behold the Judas of my time. Wọ́n gbélé ayé fi kọ́rọ̀ jọ. You can run, but you can't hide. Ìyá God, ọmọ jóni lọ́wọ́. Behold the Judas of my time. Fẹ́ni kò mí lẹ́nu, ó dà mí o. Hey, you can only run for so long. You can only run for so long. Nemesis will catch up with you. Eh? Ó kàn lè pẹ́ díẹ̀ ní. Ó dẹ̀ lè má pẹ́ rárá. You can only run for so long. You can only run for so long. Hey, hey, hey. You can run, but you can't hide. You can run, but you can't hide. You can run, but you can't hide. Oh, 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 oh. So this one is called Ori. Briefly, before the last song. Then, thank you again for coming. Orí àgbẹ̀ ajá fún àgbẹ̀. Orí àlùkò ajá fún àlùkò. Orí ẹja gbé wáyé lẹ́ja fi lábú. Orí ẹkú mú wáyé lẹ́kú fi lágbó. Àìmọ́rí wáyé ló jàlá kan níyà. Orí mi wò gbìrẹ̀gbẹ́ mi yà o. Ìbọn rí la fi yẹra láwọ̀ bá bá jí láwùrọ̀ orí wa ló yẹ ká bẹ́ẹ̀. Pé kọ́rí wa kọ́ láàánú rere fún wa. Orí mi gbé mi débi rere ayọ̀ ibi àlàáfíà. Ibùjókòó ayọ̀ tí ó fi mí lọ́kàn balẹ̀ o. Torí gbàkigbà tẹ̀yìn àdàbà bá jáde nínú ilé o. Ẹbí tọ̀tún tòsì ní fi kọ́rẹ́ o. Ọ̀gbàgbàgbàrẹ́ o. Ọ̀gbàgbàgbàrẹ́ o, gbàrẹ́ mi fún mi. Okay, this last song is called what? No, the Ponrele. Our house is far. Yeah, mi ò sí nílẹ̀ yìí o. This is Ponrele. Okay.
Our house is far, exactly. This is Morale. This is going to be the last song for the night. Before they play it, you see this one, eh? I was still talking to my husband this evening. He was talking about some woman that he doesn't think that she can get married because she doesn't think she can bow down for a man, or not bow down, but to submit yourself to a man, that she can't be that submissive to a man. Blah, blah, blah. And I'm like, baby, if you were a woman, with all the things they have, all the pepper they have been showing women from generations past, come, will you be like this? Won't you rebel? You understand? Women are rebelling now. They're like, no, no way. No offense meant to uncle. But like I always say, all of us should be feminists, both male and female. We should be feminists. You understand? I was like, if you were a woman, uncle, would you even bring yourself to that point where somebody will come and abuse you again? You understand what I'm trying to say? So this is Morale, although in Africa it cannot happen. Ah, wait now, this one. So a guy wrote a song. You know, this chauvinist guy is my friend actually. And he said, he was telling the guy, he said, "Pọ́nmilé, pọ́nmilé, baby, pọ́nmilé, màá lọ lọ́kọ méjì, torópẹ́ tó sunlé." I will interpret it in a minute. He was trying to tell the girl that please respect me. You can't afford to have two husbands because I've been watching your moves lately. You've not been sleeping home, stuff like that. And I'm like, come on, you people, your wahala is too much. You to respect yourself. Respect is reciprocal. So I wrote my own version. Yeah, it was a bit controversial. People were like, ah, what? What do you mean? I know it can happen in Africa, and if it happens, Otilo, Otilo. Bro, let's go.
Okay.
It's Kayefi, so come on. Má lọ torí mi wẹ̀ lókun o. Má wulẹ̀ torí mi wẹ̀ lọ́sà o. Tó bá torí mi lọ́gọ̀ òkun wa kàn gan mọ́ná. Ara yá kí ẹ kò dìgbà o. Pọ́nra ilé, pọ́nra ilé, bọ̀bọ̀ pọ́nra ilé. Mo lè lọ́kọ méjì, ìyẹn ò dẹ̀ káyé. Pọ́nra ilé, pọ́nra ilé, bọ̀bọ̀ pọ́nra ilé. Mo lè lọ́kọ méjì. Jẹ́ ń bá wọn ṣàdélé bọ̀ ọ̀nà o, ta ní certification òfò tó kẹ́ má kí wọ́n jayé nígboro. Jẹ́ ń bá wọn ṣàdélé bọ̀ ọ̀nà o, ta ní certification òfò tó kẹ́ má kí wọ́n jayé nígboro. Wà á dẹ̀ máa ṣàgídí, gbà tó kì í ṣáàdì tí. Dákun mi ò ṣe mọ́, yá tètè gbà ká mú. Wà á máa gbá mi létí, yẹ̀tì kọ́ mi ọ̀dìyà o. Kí wá ní àníyàn rẹ gangan o. Pọ́nra ilé, pọ́nra ilé, bọ̀bọ̀ pọ́nra ilé. Mo lè lọ́kọ méjì, ìyẹn ò dẹ̀ kan ayé. Pọ́nra ilé, pọ́nra ilé, bọ̀bọ̀ pọ́nra ilé. Kílákìlá clap. Mo lè lọ́kọ méjì. Jẹ́ ń bá wọn ṣàdélé bọ̀, ta ní certification tó kẹ́ má kí wọ́n jayé nígboro. Hey! Jẹ́ ń bá wọn ṣàdélé bọ̀ náà, ta ní certification òfò tó kẹ́ má kí wọ́n jayé nígboro. I want you no more, kò má kí n ṣẹ̀ṣẹ̀ o. I know you don't want me again, so let me go. Ṣebí mo ká ẹ mọ́kànlá pẹ̀lú àǹtí Sídí. Ojó mi ọlọ́run, ojó mi o. Let's go louder. Pọ́nra ilé, pọ́nra ilé, bọ̀bọ̀ pọ́nra ilé. Mo lè lọ́kọ méjì, ìyẹn ò dẹ̀ káyé. Pọ́nra ilé, pọ́nra ilé, bọ̀bọ̀ pọ́nra ilé. Mo lè lọ́kọ méjì, ìwọ̀n o. Ó yá jẹ́ ń bá wọn ṣàdélé bọ̀. Ta ní certification tó kẹ́ mọ́ kí wọ́n jayé ní gbòòrò. Jẹ́ ń bá wọn ṣàdélé bọ̀ ọ̀nà o. Ta ní certification òfò tó kẹ́ mọ́ kí wọ́n jayé ní gbòòrò. Jẹ́ ń bá wọn ṣàdélé bọ̀ ọ̀nà o. Ta ní certification òfò tó kẹ́ mọ́ kí wọ́n jayé ní gbòòrò. Only the claps. Jẹ́ ń bá wọn ṣàdélé bọ̀ ọ̀nà o. Ta ní certification tó kẹ́ mọ́ kí wọ́n jayé ní gbòòrò. Hey.
Yeah. Outside, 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 yeah, outside.
Oh, thank you very much, guys. Thank you for coming out. You can follow me on Instagram at Kayefi Osha, KAYEFIOOSHA, Kayefi Osha. Thank you all for coming. I appreciate you.